Ìjàḿbà ṣe Akọ́ọ̀dù, èyí ni bí olùdíje wọn ṣe fi ẹgbẹ́ sílẹ̀ lójijì.
Aláròye máa wí o.
Bíi ìgbà tí wọ́n fi tìpátìkúùkù yọ ọ̀kan nínú eyín kọ̀rọ̀ ẹ̀kẹ́ ẹgbẹ́ òṣèlú alátaǹpàkò Accord Party nípínlẹ̀ Ọ̀yọ́ lọ̀rọ̀ rí báyìí pẹ̀lú bí olùdíje fún ipò aṣòfin nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Ọ̀gbẹ́ni Adédàpọ̀ Ọlámípọ̀sí Ọjọ́, tó ń dupò láti ṣojú ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìbàdàn ní ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe kọ̀wé fipò sílẹ̀. Ó lóun kò ṣe ẹgbẹ́ wọn mọ́. Èyí rí bẹ́ẹ̀ nítorí àsìkò tí ọkùnrin yìí fi ẹgbẹ́ náà sílẹ̀ jẹ́ àsìkò tí kò ṣeé ṣe fún ẹgbẹ́ òṣèlú kankan láti fa olùdíje tuntun kalẹ̀ tàbí fi ẹlòmí-ín rọ́pò olùdíje kankan mọ́ ni. Ẹgbẹ́ òṣèlú Accord ló fa gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ ní Alhaji Oríyọ̀mí Hamzat, tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo kalẹ̀ gẹ́gẹ́ bíi olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 14 oṣù keje ọdún yìí ni Ọ̀gbẹ́ni Ọjọ́ kéde ìgbésẹ̀ rẹ̀ ọ̀hún nínú ìwé tó kọ sí alága àti akọ̀wé ẹgbẹ́ náà. Ohun tí èyí túmọ̀ sí ni pé ẹgbẹ́ alátaǹpàkò kò ní í rí olùdíje kankan fà kalẹ̀ láti dupò aṣojú ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìbàdàn nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ kí nìdí tí ó ṣe pín gàárì pẹ̀lú ẹgbẹ́ Accord nírú àsìkò tó ṣe kókó báyìí? Ọkùnrin olóṣèlú náà sọ wípé òun kò rí ẹgbẹ́ Accord gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tó ní ọjọ́ iwájú rere, pàápàá nínú ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, tá a bá wo bí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ yìí tó kọjá ṣe lọ, ohun tó fojú hàn gbangba tó sì ṣe ní láàánú ni wípé kò sí ìlànà ètò ìjọba àwa-arawa nínú ẹgbẹ́ Accord. Níbi tó tún burú dé, a rí ibi tí wọ́n ti fa èèyàn méjì sílẹ̀ láti du ipò kan ṣoṣo nínú ìdìbò tó ń bọ̀. Nítorí ìdí èyí, èmi dúró báyìí ní tèmi nínú ẹgbẹ́ Accord, a kì í ṣọ̀rẹ́ èrò ká yọ̀, kálukú àá dúró bó bá débi tó ń lọ. Ó wàá dúpẹ́ lọ́wọ́ àwọn adarí àti gbogbo ọmọ ẹgbẹ́ Accord fún ìfẹ́ tí wọ́n fi hàn sí i lásìkò tó fi wà pẹ̀lú wọn nínú ẹgbẹ́. Ọláwálé Àjàó ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.